Ẹsẹ̀ ọmọléèkéwú yìí ṣèèṣì yẹ̀ sínú odò lákòókò tó ń ṣanṣẹ́ ló bá mumi yó. Títí di àkókò tá a fi ń kóròyìn yìí jọ, inú ọ̀fọ̀ ńlá gbáà làwọn òbí ọmọdékùnrin kan, Yusuf Magaji, ọmọ ọdún 13 kan wà lórí bí ọmọ òun ti ṣe kú sínú odò ńlá kan tó wà lágbègbè Makugara níjọba ìbílẹ̀ Karaye nípínlẹ̀ Kánò lọ́jọ́ Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 1 oṣù kẹfà ọdún 2023 yìí. Ṣùgbọ́n tí àáfàá àgbà ilé kéwu tí ọmọ náà ti ń kọ́ ẹ̀kọ́ kéwu rẹ̀, Àáfàá Nafiu Nadama, ti sọ pé àmúwá Ọlọ́run Ọba Allah lohun tó ṣẹlẹ̀ náà. Aláròye gbọ́ pé olóògbé Yusuf yìí pẹ̀lú àwọn ọ̀rẹ́ rẹ̀ kan ni wọ́n jọ lọ lọ́jọ́ tíṣẹ̀lẹ̀ aburú náà máa ṣẹlẹ̀. Bí wọ́n ti ṣe dé etí odò ọ̀hún ni Yusuf àtàwọn ọ̀rẹ́ rẹ̀ kan ń ṣan ẹsẹ̀ wọn nínú odò náà. Lójijì la gbọ́ pé ẹsẹ̀ Yusuf yẹ̀ sínú odò ọ̀hún tó sì mu omi kú sínú odò náà nígbà tí kò lè wẹ̀ jáde rárá. A tiẹ̀ tún gbọ́ pé ṣe làwọn yòókù rẹ̀ sá lọ nígbà tí kò sẹ́nì kankan nínú wọn tó mọ̀ ọ́ wẹ̀ rárá láti yọ Yusuf jáde. Nígbà tí wọ́n délé tán ni wọ́n fọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ ohun tó ṣẹlẹ̀ náà tó àwọn àgbàlagbà àdúgbò kọ̀ọ̀kan létí, táwọn yẹn sì ránṣẹ́ pé àwọn òṣìṣẹ́ àjọ iléeṣẹ́ panápaná ìpínlẹ̀ ọ̀hún pé kí wọ́n wáá bá wọn yọ Yusuf jáde nínú alagbalúgbú omi ọ̀hún. Alūkkóró iléeṣẹ́ àwọn panápaná nípínlẹ̀ Kánò, Saminu Abdullahi, tó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Friday ọjọ́ 7 oṣù kẹfà ọdún 2023 yìí sọ pé gbàrà táwọn dé etí odò tí Yusuf kó sí yìí làwọn ti yọ ọ́ jáde tí kò sì lè gbé apá rẹ̀ dáadáa mọ́ rárá, táwọn sì tún gbìyànjú àti gbé e délé ìwòsàn lọ́sibítù ìjọba kan tó wà níjọba ìbílẹ̀ Káráyé nípìnlẹ̀ náà, ṣùgbọ́n táwọn dókítà tó wà lẹ́nu iṣẹ́ lọ́jọ́ ọ̀hún sọ fáwọn pé òkú lẹni táwọn gbé wá. Wọn ní Yusuf ti dolóògbé. Alūkkóró ní àwọn kan ni wọ́n pè wá lórí fóònù pé Yusuf kó sínú odò ńlá kan tó wà lágbègbè Makugara níjọba ìbílẹ̀ Káráyé. Ohun tá a gbọ́ ni pé Yusuf àtàwọn ọ̀rẹ́ rẹ̀ kan ni wọ́n jọ ń lọ sílùú kejì, ṣùgbọ́n tó jẹ́ pé nígbà tí wọ́n dé etí odò ńlá ọ̀hún ni wọ́n dúró láti ṣan ẹsẹ̀ wọn. Níbi tí Yusuf ti ń ṣan ẹsẹ̀ rẹ̀ lọ́wọ́ ló ti ṣèèṣì ré bọ́ sínú odò ọ̀hún tó sì mú omi yó pátápátá. Nígbà tá a gbé e dọ́sibítù ìjọba ni dókítà tá a bá lẹ́nu iṣẹ́ sọ pé òkú ni Yusuf tá a gbé dọ́dọ̀ àwọn. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.